Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Like, really, really appreciate you. Ẹ má bínú pẹ̀lú mi lọ́jọ́ mẹ́ta yìí o. Baby girl yín fẹ́ ṣe kínní díẹ̀ ní, ẹ má bínú o. Ara ti lè ṣá. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Thank you, thank you, thank you guys. Let's just get into today's gbéborùn. How many days I'm not online, and then gbasgbos, a lot of gbasgbos has been going up and down. Aláṣẹ àdúrà bọ́ bí o. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig, blade hair, comes into play. These are very cheap human hair pattern with, like, I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá, wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. So guys, very quick. I'm sure you heard about all the gbasgbos of Oriyomi Hamzat, Alhaji Oriyomi Hamzat, currently in the UK, and he posted, I think he went for a medical checkup or whatever, and ó post, ó dẹ̀ sọ wípé o òun Oríyọmí o, hi, ó kò sọ wípé ó ní health is wealth, kò sọ wípé health is free. Health is wealth. Òun o, specifically, ṣé mo tíyàn bá generalize kan, ó yàtọ̀ sí kéèyàn máa sọ̀rọ̀ in a third party, like me personally. That is, you are talking about yourself only. You are not generalizing it that it is like that for everybody, that you did not pay. Mi ò san, èmi o, Oríyọmí Hamzat, wọn ò gbọ́ owó lọ́wọ́ mi, wọn ò béèrè owó, mi ò sanwó kí wọ́n tó attend sí mi. Kò sọ wípé medical is free in the UK, kò sọ bẹ́ẹ̀. Kò ní pé tẹ́ bá ti kóra yín wá UK o, ọ̀fẹ́ ni ìwòsàn o, kò sọ bẹ́ẹ̀ o. Ní statement tó sọ yẹn o, what he posted was literally very self-explanatory. Tí kò bá ní nǹkan tó yẹ pé nǹkan ẹ̀mí wà nú ẹ̀ o fún Adébímpé Aláṣọ Àdúrà. Ó wá ṣe ní gbogbo ọ̀rọ̀ yìí wá tí wàá dùn mí pé Oríyọmí wá tó wá ń ráyè lẹ́yìn tó ti kọ́kọ́ kọ́ o, tó tún wá ń ráyè bọ́ta pé máa ṣe ṣó máa dá Adébímpé Aláṣọ Àdúrà lóhùn. Ah, Aláàjì, ẹ fuck up láàrin yìí. Kò yẹ ká ẹ jáde. Ẹ̀yin lè mú Adébímpé Aláṣọ Àdúrà, madam know it all, madam always right. Òun nìkan ló mọ̀ tán, nítorí wípé ó ti ṣe kíni, ó ti ṣerú òyìnbó, ṣerú òyìnbó tó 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 pẹ̀lú ewu lórí, ó ń fowó ewu orí, ó fi ń ṣe ẹrú fún nílùú òyìnbó, fóyìnbó, ẹrú ló ń ṣe lọ́hùn. I don't understand. Ó dàbẹ́ ni wípé Adébímpé Aláṣàdúrà, Adébímpé ó ti ní Oríyọmí sínú tẹ́lẹ̀. Adébímpé ti rí, ó ti ní Oríyọmí Hamzat sínú, àbí kẹ̀dẹ̀ ó kàn fẹ́ fi trend ni? Because ó jáde, ó sọ̀rọ̀ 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 lórí ọ̀rọ̀ yẹn, ó ṣe fídíò bíi fídíò márùn-ún lórí ọ̀rọ̀ yẹn, ó ń jump sí comment section káàkiri lórí ọ̀rọ̀ yìí. Nínú àwọn show tó ń ṣe, ó sọ̀rọ̀ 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 sí Oríyọmí to the extent ó tún sọ̀rọ̀ late father, bàbá ẹ̀ tó ti ṣaláìsí lọ́jọ́ tó ti pẹ́. Ó tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bàbá ẹ̀ tó ti ṣaláìsí ti pẹ́. Ẹjọ́, kí ló kan ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ bàbá Oríyọmí tó ti ṣaláìsí tí ò tẹ̀ sí láyé mọ́? Kí ló kan nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí o, toríyọmí sọ yìí o? Ẹjọ́, kí ló kan ọ̀rọ̀ tó Adébímpé Aláṣàdúrà máa sọ to the extent pé ó wá sọ̀rọ̀ dé bàbá Oríyọmí tí ò sí láyé mọ́? Kí lórí Oríyọmí ṣe? Kí ló sọ? Kí ló ṣe to the extent pé Adébímpé, ìwọ o, ó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, jam talk to the extent o tún wá ń drag orúkọ, o tún wá ń drag bàbá Oríyọmí sọ̀rọ̀? Ẹjọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ní ewu orí ẹ díẹ̀ ló fi jàkọ́ bí ẹ lọ. Pẹ̀lẹ́ o, Adébímpé tó ń fi ewu orí máa ṣe ẹrú nílùú òyìnbó.
Tó gbé London sórí, àwọn tó nílùú wọn gan, wọn ò rú, wọn ò gbóṣùkà kan rú sórí. Ìwọ ẹrú lásán lásán, ọmọ ẹrú lásán lásán ló wá gbé UK, ló wá rú sórí. Ó ti gbàgbé wípé grace oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ó lè jẹ́ àwọn tó Oríyọmí wà pẹ̀lú ni wọ́n sanwó bill yẹn, lè máa lọ sí bill àwọn tó mú un wá, kó jẹ́ pé àwọn ló máa sanwó ẹ̀. Ó mọ ọdún visa tó gbé wá, you don't know pé wọ́n tẹ̀ ti sanwó ẹ̀ mọ́ visa gbà tó ń apply fún. Ó kò mọ̀. Àwọn tí ẹ tẹ́jọ́ wa ní UK tí lọ́ tún wá sọ fún ẹ wípé lọ wo NHS website, kó lọ pé wọ́n ti update àwọn nǹkan kan níbẹ̀. You still came out and still be shouting. O still yẹ tó ṣe bọ́ta, ó ti bẹ̀rẹ̀ sí ní gbóná ní Adébímpé lórí ọ̀rọ̀ ya bí nǹkan ẹ̀mí àbí ok, bóyá nítorí ìgbà kan tí Adébímpé náà ń wá, tó pe rẹ̀ lọ́mọ Ìbàdàn, tó wá, ó lọ sí Àgídìgbò FM òbò torí Yomi dé attend sí ẹ dáadáa níjọ́ náà, àrí fídíò, àrí gbogbo ẹ̀ tó ṣe. Bóyá ó ní nǹkan ẹ̀mí tó ń gbà tó ń wá lọ́dọ̀ Oríyọmí tó ò tí ì rí, because kò yé mi. Àwọn kan sọ wípé bóyá o fẹ́ kó máa Oríyọmí máa dún ẹ̀, bóyá gbogbo iṣẹ́ tó lè lọ sọ́dọ̀ ẹ̀ nígbà tó wà Nàìjíríà, gbogbo iṣẹ́ tó lò lọ, ètò tó fi sẹ́ni, gbogbo ẹ̀, kò sí ètò ṣiṣẹ́ òbí àtúrẹ̀ ló ṣe tí wàá mú sínú, because I don't understand why you will come out. This person literally explained what I said. Well, even though the first message he posted, he said like he did not pay a dime before he was attended to. He, me, like on point ara ẹ̀, kò ní pé gbogbo ènìyàn, kò sọ wípé health bó ṣe misinform àwọn èèyàn ni kò wáyé mi nínú ọ̀rọ̀ yẹn o, because nǹkan tó kọ, nǹkan tó Oríyọmí kọ, nǹkan tó post tó kọ, kò wá nǹkan tó wà self explanatory ni. Àbí ta ni orí ẹ̀ máa pé láti Nàìjíríà tó máa taraka láti ní visa? Visa tó gbà yẹn, ó sanwó visa, kò ń ṣe ọ̀fẹ́ o. UK government gbowó lọ́wọ́ ẹ̀ lórí visa tó gbà yẹn o. Ó wá ra ticket pẹ̀lú millions of naira. Ó fi million millions, you bought a ticket tó jẹ́ pé millions ló fi ra ticket yẹn, over a million ní Nigeria currency ẹ ló fi ra ticket. Ó wá fly thousands of miles to somewhere, and then you are expecting that there that their medical is going to be free. Ta ni orí ẹ̀ máa burú burú to the extent pé ó wà Nàìjíríà, ó wá ṣe visa, ó sanwó visa ó ń gba owó visa fee o, ó wá ra ticket pẹ̀lú owó tó more than a million, ó wá fly thousands of miles lọ sí ìlú kan, ó wá débẹ̀ láwa sọ wípé òun rò pé medical ó wá jẹ́ free ní ìlú náà? Ta ni ọpọlọ orí ẹ̀ máa kú tó máa rò bẹ́ẹ̀? So bó ṣe ń misinform àwọn èèyàn tẹ́ tí Adébímpé tẹ̀yìn èèyàn kan tẹ̀ ń pariwo yẹn ni kò yé mi bẹ̀. Who is he misinforming? Who exactly will like is he misinforming? Like, I want to understand, like, who? The people that are going, that will go to UK later and that they will think that I mean, medicals is free in the UK. Like, who in their right head would actually think that? Ní ìlú tó o fi owó ra visa, tó o fi owó ra flight, tó o jókòó jókòó thousands of miles, ló máa wá débẹ̀, ló máa wá sọ wípé ìwọ rò pé medicals wọn ọ̀fẹ́ ni. Orí ta ló kú láti Nàìjíríà tó máa sọ wípé òun rò bẹ́ẹ̀, ló máa sọ wípé òun rò bẹ́ẹ̀ in the first place? Because I want to understand. Even prior to Oriyomi coming online to say what he said, like, ta lórí ẹ̀ máa kú ló máa rò wípé medicals nílùú onílùú ọ̀fẹ́ ni? Ó bá lọ Ghana lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn, bó bá lọ sí hospital wọn bẹ́ẹ̀ tán bá tọ́jú ẹ̀, wá sanwó. Kò ń ṣọ̀fẹ́, kò ń ṣe ọ̀fẹ́. Kò sílùú tó lọ ní Áfíríkà tó jẹ́ wípé ó lọ sí hospital ń bẹ̀, public hospital o, tó wá sọ wípé gbà tó public hospital Nàìjíríà gan kò ń ṣọ̀fẹ́, ká máa sọ pé o máa expect kí medicals kó wá jẹ́ ọ̀fẹ́ ní abroad nígbà tó rí ẹni náà ọ̀fẹ́ dẹ̀ fẹ́ kú. So who is informing in the first place? Let me understand. Like, who exactly is he misinforming? Èèyàn kọ "Health is wealth." Yeah, I like I singular ló ń bára ìwé o. I ó ń sọ ọ̀rọ̀ nípa ara ẹ̀ òun o. I don't need to pay a dime before I get medical attention. Medical attention ló wí o.
Ó dẹ̀ ní God is good. Ó ń fi ọpẹ́ fún Olúwa. Ìwọ tó wá ru UK sórí, tó fi ewu orí, Adébímpé, tó ń fi ewu orí máa fi ṣẹrú nílùú òyìnbó, tínú ẹ̀ dẹ̀ ń dùn sí, tó wá gbé UK tó wá rù sórí ju àwọn tó nílùú. Àwọn tó nílùú wọn, wọn ní headache, wọn ò gbé nǹkan wọn kan fòṣùkà rù sórí. Ìwọ tó jọmọ ẹrú lásán lásán, tẹ́pẹ́ ẹrú ni ẹ́, ló ń ṣẹrú lábẹ́ wọn, ẹrú wọn ni ẹ́. Ó bá bẹ̀rẹ̀ sí ní máa jà nítorí ìlú onílùú. Àwọn tó nílùú ò gbé nǹkan wọn pẹ̀lú òṣùkà sórí o. Wọn ò fi ewu orí máa fi constitute nuisance lórí social media láti máa drag ara wọn mọ́lẹ̀. Kí ló ń ṣàwà Nàìjíríà náà? Nàìjíríà to Nàìjíríà, like ìwọ gan ó wá ní ẹ ó lè àfẹ́ visa, ó lè àfẹ́ ìtàkùn kan bẹ́ẹ̀ kí kan ìwọ tó rojọ́ lé lórí, òun ló jẹ́ káwọn èèyàn máa rò bẹ́ẹ̀. Kò sẹ́bọ̀dì tó rí tó ń rojọ́ àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ wú orí máa ṣorí burúkú báyìí. Because mi understand kó wo orí ewu ló wà lórí ẹ̀, kó ṣe pé òdò olùbọ́ sí ó jẹ́ bí ò bá da powder sí powder ló bá dà sí, tó ń fi ewu orí máa ṣẹrú nílùú òyìnbó, tó ẹnu ẹ̀ lè ṣe mú bébébébébébébé. Tó bá ń wọ̀ kó jókòó síbẹ̀ kó máa fi ewu orí máa ṣẹrú ní abẹ́ òyìnbó, wàhálà tí ẹnìyẹn náà. Everybody grace is different. Kò ní ọ̀fẹ́ ni, ó ní medical attention. Wọn ò ní kóun kọ́kọ́ lọ máa ìyẹn túmọ̀ sí ẹni tó bá jọmọ Nàìjíríà kó tó bá kà á, ibi tó máa rò ó lọ ní wípé à á jẹ́ wípé kò ṣe pé wọ́n ní kọ́kọ́ lọ gba card, kọ́kọ́ lọ ṣe kinní kan wá, kọ́kọ́ lọ ṣe gbá, kọ́kọ́ lọ ṣàgbọ̀n, kó tó kọ́ mówó káàdì wá, kó mọ registration wá táwọn hospital Nàìjíríà máa ń ṣe, kó ṣe gbá, kó ṣàgbọ̀n, kó tó sọ pé kó tó lọ rí doctor àbẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí ọmọ Nàìjíríà tó rí ọ̀rọ̀ yẹn, nǹkan tó máa rò, ibi tó máa ronú lọ nìyẹn. Gbà wọn kọ́kọ́ ibìkan ní Nàìjíríà, bó o gbéyàn so sick lọ sí ilé hospital àwọn ti ìjọba tíjọba dálẹ̀, bó o bá débẹ̀, wọn ní tètè dẹ́ ẹ lóhùn. Lọ gba káàdì wá, wá gba káàdì wá, register, mówó wá, kirikiri kan, ìgbà kan, àwò kan, owó bẹ́ẹ̀dì, owó gbá, owó iṣẹ́ àtòjókòólé, kí dókítà tó wá rí ẹ, wọ́n ti kọ́kọ́ gba àwọn owó pẹ́pẹ́pẹ́ kan lọ́wọ́ ẹ. Ìyẹn lọ hospital tó jẹ́ tí ìjọba dálẹ̀ ní Nàìjíríà ni o. Èyí tó tún wá ń jẹ́ hospital àdáni, private hospital Nàìjíríà, when you get there, obviously for the first time, wàá gba káàdì, wàá register, wàá ṣe, má gba gbogbo yẹn lọ́wọ́ ẹ kó o tó rí dókítà. Ẹni eré máa kú lọ́lẹ̀lẹ̀. Wọ́n á kọ́kọ́ ní kó gba káàdì, kó ṣe gbá, kó ṣàgbọ̀n kan tó attend sí ẹ. But lọ́hùn yẹn, pẹ̀lú nǹkan tó rí Yomi kọ́kọ́ kọ yẹn, èèyàn máa ọpọlọ ẹni tó rí ọpọlọ ẹ̀ bá pé o, tó dọ́mọ Nàìjíríà tó wà Nàìjíríà àbí tó wà tó rí o, nǹkan tó máa rò ó lọ ní wípé, because ó ní, "I did not pay a dime before I get medical attention." That is, mi ò kọ́kọ́, wọn kọ́kọ́ ní kí n wá sanwó ná kan tó rí mi, kan tó dá mi lóhùn, kí dókítà tó bá mi sọ̀rọ̀, kí n tó rí dókítà. Because ní Nàìjíríà, àti public o àti private o, wà á kọ́kọ́ san àwọn owó kan kó o tó rí dókítà. Wọn ò ní dókítà ní kọ́kọ́ wá rí ẹ kan tó máa ní kó tó máa sọ̀rọ̀ owó. Ṣùgbọ́n ẹni tó ka nǹkan tó rí Yomi sọ, nǹkan tó máa ro, ibi tó máa ronú lọ nìyẹn pé, ah, so wọ́n á kọ́kọ́ dẹ́ ẹ lóhùn náà, dókítà kọ́kọ́ rí ẹ náà, kọ́kọ́ attend sí ẹ náà kẹ́ tó máa sọ̀rọ̀ owó later. Nǹkan tẹ́ni ẹni tó pẹ̀lẹ́ bá pé, ibi tó máa ronú lọ nìyẹn, ibi tó máa ronú lọ nìyẹn, tó dẹ̀ fi ń gún àwọn private hospital Nàìjíríà ní ẹnu, tó fi ń gún àwọn public, àwọn ìjọba public hospital wọn, tó fi ń gún wọn lẹ́nu pé ṣó tán o, wọn ò náà fẹ́ ni o, wọn ò ní pé tó bá treat ẹ ò ní sanwó o, no. But wípé àbẹ́ hospital Nàìjíríà tó yẹ pé tó bá gbéyàn lọ, kẹ́ni ẹ ti wà ní dójú kúbà wọn, ó yẹ kó sáré dẹ́ni kọ́kọ́ ṣùgbà ayé ẹni yẹn náà kán tó máa sọ̀rọ̀ nípa kó wá gba káàdì, kó mówó wá, kó ṣe gbá, kó ṣàgbọ̀n. Wọ́n kọ́kọ́ máa ní kó gba káàdì, mówó káàdì wá, mówó registration wá, mówó kinní kan wá, mówó gbá wá. Ẹni yẹn gan ti kú lọ kí dókítà mi tó dáa lóhùn kọ́kọ́ kan tó ní pé ó yá wá, ó yá wá lọ rí dókítà. Ṣùgbọ́n l'abroad kò rí bẹ́ẹ̀. Wọ́n á kọ́kọ́ ṣùgbà ẹ̀mí ẹ̀, wọ́n á sáré, wọ́n á kàràmásìkì dókítà sáré rí ẹ lórí ẹ̀mí ẹ̀ náà kó tó di pé mówó wá, mówó wá, kó tó di gbogbo yẹn, kó tó máa gba gbogbo information ẹ̀ back and forth, gbogbo ẹ̀rọ emergency, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀. Àbí ta ni kò ní mọ̀ yẹn? Adébímpé wá sọ̀rọ̀ o, èèyàn sọ̀rọ̀ pé health is wealth, kò sọ pé health is free. Kò ifá kò tẹ̀ dárúkọ pé UK o, ọ̀fẹ́ ni o, kò sọ bẹ́ẹ̀. Ó ní òun ò san owó kan tó dá òun lóhùn, kóun tó get medical attention. Getting a medical attention is not that you are going for a surgery.
It's more like you are going for like a consultation with the doctor. Àti àkọ́kọ́ bá doctor sọ̀rọ̀, wàá consult pẹ̀lú doctor. Báwo ló ṣe ń ṣe ẹ́? Orí ló ń fọ́ mi o, ẹsẹ̀ ń ro mí ni o, ìgbà kan àwo kan o, ah, mo kàn fẹ́ ṣe general body check. That's medical attention. The first step, like a consultation to see a doctor, complain nǹkan tó ń ṣe, nǹkan tó ṣe é lélẹ̀. It happens, it's like that. Ó wá wà ní visa tó gbé wá o, kò wá sínú visa tó gbé wá o, o ò mọ̀ bẹ́ẹ̀. Àwọn tó gbé wá tó dé sọ́dọ̀ wọn, àwọn ní bill yẹn máa lọ nínú bills ẹ o. You don't know. You just came out and start shouting based on pé ìwọ ló mọ̀ jù. You have mo ti wà mí báyìí for the past how many years, kìrìkan kìrìkan kìrìkan. Pẹ̀lẹ́ o, ìwọ tó fẹ́ wú orí tó ṣẹrú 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 for thousands of years nílùú òyìnbó with nothing to show for it at home. Àbí mi mọ ibi tíyàn ti wà nílùú òyìnbó tó ń sọ mo tán for more than 30 years, ìyẹn jẹ́ achievement? Àbí kò yé mi ipe èèyàn ti ń ṣerú òyìnbó for the past 30 years, ó dẹ̀ ní kankan nílé. Bíyàn bá lọ sí abroad for the grass is greener, tó táwọn ọmọ ẹ ti dàgbà tán, tó bójú tọ́, ó yẹ kó ti ní nǹkan kan sí Nàìjíríà, kó máa padà bọ̀ wálé. Ilé ní ìsinmi ẹni. Àbí ó fẹ́ ṣerú kú yọ̀hún ni? Ó fẹ́ máa fẹ́ wú orí máa ṣerú lọ lọ́wọ́n ni? Ìyẹn ṣe achievement o. Èmi ò mọ lódà àwọn ẹlòmíì. Mi ò feel pé kéèyàn máa fi kéèyàn ṣerú ẹrú nílùú òyìnbó láti how many years, more than 30 years, tẹ ewu ti kún gbogbo orí ẹ̀, tó dẹ̀ sì wà mẹ́, tó dẹ̀ sì ń ṣerú. Mi ò understand ìyẹn. Ṣé yẹn àti achievement nìyẹn ni? Ẹni tó bá tí ì ṣe yẹn kò tí ì ráyé wá, ìyẹn ò tí ì achieve kankan kò. I don't, is that like an achievement? Mo fẹ́ understand ni, torí kò yé mi o. Àwọn tó jọmọ UK tán nílùú wọn, wọn fi òṣùkárù sórí o. Wọn ò máa para wọn, wọn ò máa drag ara wọn back and forth lórí simple English. Ìwọ ló dé sọ pé wàá wẹ̀ pé gbóyìnbó tó lóyìnbó gan lọ yìí lóòlò comprehend a very very simple self-explanatory write-up. This person just said, òun ò I don't need to pay a dime before I get medical. That is, òun o, Oríyọmí Hamzat o, òun ò need láti san owó kí wọ́n tó attend sóhun o. Ọlọ́run ò ṣe é o. Nǹkan tó kọ nìyẹn. Kò síbi kankan tó ti sọ ń bẹ̀ wípé ọ̀fẹ́ ni treatment. Kò síbi kankan tó wà ń bẹ̀ láti máa inform ẹni, misinform anybody. Ẹni tó bá get misinform, ọpọlọ orí ẹni yẹn ò pé nìyẹn náà. Problem tẹ́ni yẹn nìyẹn. Ẹni tó bá sọ pé nǹkan tóun rí tóun fi wà misinform yẹn, problem tẹ́ni yẹn nìyẹn. Àbí ṣé gullibeness wá ṣe jẹ́ nǹkan tí wọ́n ń parẹ́ ni? Kò ever mention wípé ọ̀fẹ́ ni fún gbogbo yín o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Kò sọ bẹ́ẹ̀ o. Kò lọ́fẹ̀ẹ́ ni o. Kò ní wọ́n ń gbowó o. Ó ní òun ò sanwó. Àwọn tó lọ bá lọ́hùn, bóyá àwọn ni wọ́n ń sanwó ẹ̀, ó mọ̀. Ọkọ̀ bọ́tà òde ṣe bí olórí burúkú. Èèyàn ṣẹ̀ṣẹ̀ wá UK for the first time, then you just jump out and start shouting back and forth. Bẹ́ẹ̀ ni tó yẹ pé ó dàpọ̀ tí bẹ́ẹ̀ ni pé ẹ̀wọ̀n bóyá Adébímpé ṣe react yẹn, she reacted in a way as if ó ti mú ẹni ìsinú tẹ́lẹ̀tẹ́lẹ̀, abẹ́ni pé ó ti ń retí kó wá London, torí kò tẹ̀, like, I don't like, kò yé mi. O take it more like she took it very personal, because she took it very personal to the extent of bringing Oriyomi late father into her talk. Like, you took it that personal tó so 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 tó wá mú ti bàbá Oríyọmí mọ́ èé lórí pé òun fi ewu orí máa fi máa ṣẹrú nílùú òyìnbó. Ah, ó lágbára o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórúkọ mẹ́rin àgbáyé, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Ọmọ yín rèé once again. Happy New Year to all my fans, all my mothers, sisters, brothers. Thank you so much for loving me and trusting me. Thank you. Mo wá sórí ètò láti wá polówó àgbo ìbílẹ̀ solution. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí sweetener. Sweetener wa, a ní nǹkan tó ń pè ní biscuit tó jẹ́ pé number one ó ṣẹ̀ jáde ni. Èmi gan lò 35 pé no, this is confirm. Biscuit ni tóbìnrin bá jẹ, wàhálà tí daddy wa bá kọlù yín, wàhálà gbogbo nǹkan, gbogbo nǹkan tí ẹ béèrè náà máa fún yín. In fact, it's wonderful. A ní bead fún waist. It also is a sweetener. Tẹ́ bá need ẹ̀, ẹ kàn sí wa, a máa get ẹ̀ sí yín. A ní powder yìí fún milk. Ṣẹ́ ti rí? Fún milk ni. A ní eléyìí is honey, sweetener náà ni. A ní candy sweet.
Candy sweet ti scarce gan sìn, because ọmọ èèyàn ń ra gan, ó ti scarce àti rí gan wàhálà ni. A ní candy sweet, so tẹ bá need, ẹ kàn sí wa. A ní other sweet na on different different sweet na la ní. So a ní ti tightening, tí nǹkan abẹ́ bá tó bá fẹ́ jù, tẹ bá fẹ́ kó parí díẹ̀, a ní tightening. A ní oil fún abẹ́ náà, a ní lubricant fún abẹ́. So tẹ bá ti ready, ẹ kàn sí mi. So a ní àgbo ọfà, àgbo ọfà tí nǹkan bá rìn kúrò lára àyàn, kó bọ́ síbí, kó jáyàn jẹ, kó bọ́ síbí, àgbo ọfà rèé. Ọṣẹ rèé. It's the same price, but it's doing different different work. Ẹ lè lọ ọṣẹ, ẹ lè lọ bẹ́ẹ̀, ó better kẹ́ ní méjèèjì papọ̀. Àgbo ọfà nìyẹn. A ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti jẹ̀dí lélẹ̀. So a ní fertility treatment. This fertility treatment, set mẹ́ta ni. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. A ní infection, àgbo infection. A ní àgbo àwọ́ká, arthritis. A ní àgbo àwọ́ká. So tẹ́ bá ti ready, ẹ kàn sí wa nínú àgbo àwọ́ká.
Guys, quickly, congratulations, genge, and jubilation, gbasgbos, celebration, genge, in our nation, gbasgbos. Wọ́n ní Àbíkẹ́ kọ́ ilé o, congratulations o. Ṣùgbọ́n dàpọ̀ post ilé kan láti àbí ọ̀pá yìí ni. Anyway, wọ́n ṣàní Àbíkẹ́ ó post pé òun kọ́lé o, gẹ́ng okùn housewarming party, gẹ́ngẹ́ngẹ́ngẹ́ tí gẹ́ rẹ́gẹ́gẹ́ngẹ́ngẹ́ tí gẹ́ngẹ́ gẹ́ gẹ́gẹ́gẹ́. Congratulations once again, Àbíkẹ́. Ńlẹ́ o, ẹ̀mí à lò ó. Bó tiẹ̀ jẹ́ pé kò sí ₦1 inú ilé tó kọ́lé náà, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, ẹ̀mí à lò ó. Now let me back to the gbéborun I want to do. Ìyẹn lórí ilé Àbíkẹ́. Ṣé mo pé mo ti ké Àbíkẹ́ ìwẹ́, o sì máa wá sunkún ní inbox mi náà tó bá yá ṣá, o sì máa ké wá WhatsApp tó bá rí ṣá. Anyway, that's your do. O máa tó máa ti ṣe ọ̀rọ̀ ẹ báyìí, o máa sáré sunkún wà ní onígbè. Nítòótọ́ nítòótọ́, àti ilẹ̀ o tó ń kọ́lé náà sí o, wọ́n ń bùn ún ni yípe kíkọ́ ilé náà tí wọ́n kọ́ débi kankan ló pé wọ́n kọ́ ọ wàláì, half of it is bá mi hàn ní ìrìṣà. Bàbá help ẹ̀ lórí ọ̀rọ̀ kíkọ́ ilé yẹn. Tí n bá tẹ̀ ní pé bàbá gan ló ṣe púpọ̀ nú ẹ̀jù, wàhálà mi ò ṣe sọ, because owó Àbíkẹ́ ò sí inú ibẹ̀. Àtilẹ̀ o, yíyanrìn o, òkúta o, sìmẹ́ǹtì o, gbogbo ẹ̀. Bambiala, bambiala. Well, anyway, it's a good thing o. Ìwọ náà lọ ṣe kí ni, lọ meet èèyàn kọ́ńkọ́ lé fún ẹ lọ́fẹ̀ẹ́, kọ́ńkọ́ lé fún ẹ lọ́fẹ̀ẹ́. If you easy, run am. Anyway, I'm not abusing Abike. That's what I'm saying. If you easy, run am. Kò sẹ́ni tó máa rẹ́sẹ̀ wèrè náà tí ò ní bù ú. Ṣùgbọ́n mi ò kìlẹ̀ tí wàá blame bàá mi ńgbà náà, because Àbíkẹ́, ìwọ náà mọ̀ pé ilé náà àti ilẹ̀ àti kìíní kan ó rà, ìwọ náà mọ̀ pé ó rà. Ṣé Àbíkẹ́ tí o ṣé Àbíkẹ́ ń ṣiṣẹ́ ṣá? Iṣẹ́ ọ̀la Àbíkẹ́ ṣe tó fẹ́ afford láti ra ilẹ̀ sí kínní, láti kọ́ ilé tó kọ́ gbogbo ẹ̀? Bí bàá mi ṣe ń fi tírélà máa kó àwọn ingredients, mo ní àwọn materials, gbogbo ẹ̀ tó fi ń kó gbogbo ẹ̀, tó fi ń kó gbogbo ẹ̀ wá. Gbogbo tiles ilé yẹn, ṣé ò ṣe Kọ́ládé ni? Ṣé ò ṣe Kọ́ládé ló kó gbogbo ẹ̀? Òun ló ru gbogbo ẹ̀ wá. Same Kọ́ládé tó fẹ́ lò tó fẹ́ fi set up Àyàbọ̀lọ́lá lọ́jọ́ kìíní àrùn, kó bá parọ́ fún bàbá kìíní kan tó ń send oríṣiríṣi voice note bàbá sí i. Pálapàla ìdí òòṣà kó bá lè mọ̀ pé mo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ ní mo mọ̀, gbogbo rẹ̀ láti òkèdè lẹ́ẹ̀ ni mo mọ̀. Very funny. For the past going to like 2 years báyìí tí bàbá ò tiẹ̀ rí, bàbá ò ta sí Àbíkẹ́ rárá rárá rárá. Ah, Àbíkẹ́ desperate, she's wait, Àbíkẹ́, jokes apart, why you so desperate looking for the attention of Kábíyèsí? This man clearly does not want to have anything to do with you. Gbogbo tó ti ṣe fún ẹ, ó ti ṣe, ó dẹ̀ ti gbójú kúrò ńbẹ̀, ó ti gbójú kúrò ńbẹ̀. Ah, Àbíkẹ́, in fact, for the going to 2 years now,
Bàbá ò fẹ́ rábìkẹ́ sójú o. In fact, nobody should bring her to the palace, to bring her wherever she is. Èyí tó dé Nàìjíríà lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n Erelu ń ṣe birthday, ó ti bọ́ lọ ọ̀dọ́ wọn kúkú pẹ̀tẹ́lẹ́ ló mọ̀ eré Àṣàbí ló ń pè ọ̀rẹ́ ẹ̀ tó tẹ̀lé Àṣàbí lọ. Ó dẹ̀ ti believe pé o máa rí kábíyèsí, o máa fi yẹn fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ tó ló ti ń wá bàbá. Bàbá ò tiẹ̀ fún ẹ ń fèsì. Now, ìyẹn wá mú mi síwájú lọ sí Olórí Adérónkẹ́ Adémúlúyì Ògúnwùsì. Olórí, mo rí i wípé Àbíkẹ́ ń ta, ó fẹ́ máa ṣe àtàṣe, ó fẹ́ máa clinch mọ́ yín lọ́wọ́lọ́wọ́ yìí. Olórí Adérónkẹ́, ẹ bá be careful o. Túlétúlé òun làbíkẹ́ o, kò bá yín ṣe pẹ̀lú inú mímọ́ o. I'm telling you the truth, kò bá yín ṣe pẹ̀lú inú mímọ́ o. Ẹ wà very careful. Ó dẹ̀ máa ó máa record, ó máa máa record yẹn ni, ó máa máa record yẹn ni. According to Sọjí, ó sọ dáadáa pé oríṣiríṣi recording bàbá ló wà lọ́wọ́ Àbíkẹ́. Sọjí sọ, ẹnu ẹ̀ láti gbọ́, ẹnu ẹ̀ láti gbọ́, káàdé gbàgbọ́ ń pé tòótọ́ ni. Ìgbà tábíkẹ́ tó fẹ́ lò fún bàbá láti fi máa láti gbowó lọ́wọ́ bàbá láti ti ṣe ibi tí bàbá ṣe ní kíákíá yẹn fún un pé jẹ́ nǹkan ṣe fún un, káwádà pé yẹn ò mọ̀yàn fọdún kan, yẹn ò rí nǹkan gain. Kábíyèsí is a very humble and very nice man, very humble and very nice man. He just don't like to be taken for granted, which he did anyway. Ó ti wá bọ́ ọmọ ẹ lọ́wọ́, ó wá ń sá kíjo kíjo, ó wá lọ ń bẹ́lẹ̀, ẹ bá mi bá bá mi sọ, ẹ bá mi bá kábíyèsí sọ̀rọ̀, ẹ bá mi ní kí ẹ bá mi kọ́ gbé kọ́lù, ẹ bá mi kábíyèsí, ẹ jẹ́ bá mi kábíyèsí, ẹ jẹ́ bá mi kábíyèsí, ẹ jẹ́ bá. Bọ́wé tàbí kẹ́ mo fẹ́ bèrè nǹkan kan o, ẹ jọ̀ọ́ o, no mi tẹ̀bi lọ́wọ́ Àbíkẹ́. This is general question, mo fẹ́ digress a little bit. Ẹ jọ̀ọ́, tí ènìyàn bá rí introduce ènìyàn sí ènìyàn, ǹjọ́ wá dáa kéèyàn wá bẹ̀rẹ̀ sí ní jogún pé ó fẹ́ jókòó lórí ẹni náà, òun wá di kan king, forgetting that ẹni tí wọ́n ń sọ pé ó introduce séèyàn yẹn, èèyàn kan náà ló influence èèyàn kan ní ìwọ náà fi mọ èèyàn náà. Ẹni náà dẹ̀kẹ̀rẹ̀, wọ́n introduce ìwọ náà séèyàn ni, sẹ́ni náà ni. Ibì kan nìyẹn, ìyẹn máa introduce èèyàn séèyàn. Ẹni tó introduce èèyàn sí, influence bàbá, wọ́n dẹ̀ introduce ìwọ náà sí bàbá ni. Wọ́n introduce ìwọ náà sí bàbá ni, tó wá fi wá mọ oríṣiríṣi àwọn ọba àtàwọn ènìyàn through bàbá. Do not forget, wọ́n introduce ìwọ náà sí bàbá ni. Kí wá lẹ́ni tó introduce ìwọ sí bàbá, kí wá ní kẹ́ni yẹn ṣe nígbà tí wọ́n bá ń sìrègùn? Ìwọ ló ní ìsèyàn kan séyàn kan, wọ́n ló ní ìsèyàn séyàn kan, bẹ́ẹ̀ ni pé big deal wà nínú ẹ̀, forgetting that pé ìwọ fúnra rẹ̀, wọ́n introduce ìwọ náà sẹ́ni náà ni, tó wá fìpò ti di kan king. Gbogbo ẹ̀ lẹ́yìn ìgbà tó parọ́ ń gbà yẹn pé òun lóyún fún kábíyèsí, tó lóun lóyún fún kábíyèsí, tí ikùn ẹ̀ máa tí ikùn ẹ̀ yọ, tó ló ń gbà àwọn abẹ́rẹ́ máa jẹ́ kíkùn wọn yọ yẹn láti wá ó ṣá. In fact, kí la kí wá gbọ́ kó dídé onírìṣà, èèyàn tó lóyún fún kò ní lé lórí. Ah, mo dẹ̀ nílẹ̀ tó ń bùn mí o. Ok, màá try láti bàbá náà àwọn ingredients, you know he's a contractor. Ẹ lọ já àwọn yọrin, ẹ lọ já gbá, ẹ lọ já kan nìkan, ẹ lọ ṣe gbogbo, ẹ lọ já síbẹ̀, ẹ lọ já síbẹ̀ kẹ́ tètè bá kọ. Ó fi, in fact, fake oyún tàbí kẹ́ sọ fún bàbá láyé gbà ní yí ẹ̀yìn lóhùn pòun ni ó fi tax bàbá bẹ́ẹ̀ ni máa fẹ́ kú lóyún tí ò ní kankan. Ó tax kábíyèsí bẹ́ẹ̀ ni máa fẹ́ kú lórí ẹ̀. Irọ́ dẹ̀ ni, irọ́ dẹ̀ ni, kò sóyún kan níbi kankan, irọ́ ni. Ó ti ká lọ́jọ́ lójú bá mi, gbogbo tí bá mi náà dẹ̀ ṣe fún ẹ náà ọdún o ti ṣe lóògùn, ṣe lóògùn, ṣe lóògùn, kò jẹ́ ni. O ti gbà pé gbogbo tí bàbá ń ṣe fún ẹ kò ń ṣe torí wípé bóyá oògùn ẹ̀kọ́ ló ṣiṣẹ́ àbí love ni àbójámọ̀ nǹkan kan. Bàbá is a very ẹni tí ò mọ̀ rí gan, tí ò close mọ́ bàbá ń ṣe lóore, tó ń fúnyàn nílé, tó ń ṣe gbogbo ẹ̀. So kò ń ṣe big deal, kò ń ṣe big deal. Eléyìí tó gbélé bọ́tà yìí, o fẹ́ ṣe aṣọ, wàá sọ pé o fẹ́ ṣe, because kábíyèsí promise you pé ìbọn máa ṣe ilé náà, àwọn máa wá o. O ṣáà ti ń wá bó ṣe fẹ́ rí kábíyèsí for the past going to 2 years, o get o rí. Mo kàn ń mọ́rọ̀ ní díẹ̀díẹ̀ ní ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Mo kàn ní kí n máa mú díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ ní o. Tó o bá sunkún wá bá mi, ó depend lórí nǹkan tó o bá sọ nínú ẹkún tó fẹ́ sun yẹn. Bóyá gbà yẹn gangan mo wá wá láti fọ́ gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́yọ kankan.
Láti fọ́ sílẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ẹni tó bá ní sáré pé òun ló kọ́lé nítòótọ́ kò ní mọ̀ pé fake it till you make it lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Anyway, àwọn máa wá ó ti wá avalio láti rí bàbá owó rí. Adérónkẹ́, olórí Adérónkẹ́, ẹ ṣọ́ra fún Àbíkẹ́ o, torí mo rí i pé ó ti ń clinch mọ́ yín, ẹ̀yin náà fẹ́ máa gbé mọ́ra. Ẹ serious, ẹni tí oúnjẹ tí bá lé ẹni ò bá ń jẹ, ìyàwó ilé ò kí ń ṣe é o. Olórí Adérónkẹ́, má jẹ́ kí n wá tú ọ̀rọ̀ yìí sọ o. Ẹ wà careful of Àbíkẹ́, torí wípé clinch ẹnujọ́ mẹ́ta ìmọ̀ yín ó ní agbára díẹ̀ o. Ẹ wà be careful o. Ẹni tọkọ yín ò bá fẹ́ rí, ẹ má dé bẹ́ẹ̀ o. Olórí Adérónkẹ́, ṣe ni pé mi ò rí lè sọ̀rọ̀ yín lọ títí lọ títí o. Ẹ má jẹ́ ń tú padà o, ẹ má jẹ́ o. Ẹ mọ̀ kéèyàn desperate. Ah, Àbíkẹ́ desperate getting, Àbíkẹ́ is literally at the moment, she's very desperate, looking for the attention of Kábíyèsí. Ká má parọ́, ká má jalè, Àbíkẹ́ is desperate, looking for that attention from Baba, and Baba ò tẹ Baba gan ti block number ẹgbẹ̀yìn látọdún wo sọdún wo. Bí wọ́n fẹ́ bá àwọn sọ̀rọ̀, á pè èèyàn kan tí ẹni ẹ̀ la wá fi bá àwọn sọ̀rọ̀ tí bàbá ń gbà mí wọ́n get lost jàre. Bàbá ò tẹ̀ rí ti èrò eré tó bá ní òun sílé báyìí pé òun máa fẹ́ ṣe party, thinking pé bàbá ti promise ẹ̀gbọ́n yẹn pé àwọn máa wá, ó lè máa fi pé bàbá máa wá, all in the name of desperation to get his attention. Látìgbà tí ìyẹn ti party, tí bàbá ti party látọdún wo sọ́dún wo. Àmọ́ Àbíkẹ́, why are you so obsessed with Kábíyèsí? Why are you literally looking for it? Like, I don't understand. Àbí I don't get. Ṣé ògé ni wọ́n gbé mọ́tò àlòkù kan fún ẹ̀ náà? Ó parọ́ pé olóyún nígbà yẹn náà, ó sáré, wọ́n sáré báyìí sọ pé kán lọ já àwọn kan síbẹ̀ láti bẹ́ẹ̀ kọ́lé, thinking pé bóyá olóyún tòótọ́, lámọ̀ pé irọ́ ni, lámọ̀ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lámọ̀ náà, àti fídíò àti gbogbo bó ṣe yí bí kò ẹ̀ ṣe nípa gbogbo ẹ̀ la rí, gbogbo fídíò yẹn, gbogbo píṣọ̀ ló wà lọ́wọ́ wa. Wọ́n ìgbà bí ti má kàn wá Àbíkẹ́ má kàn máa rò pé abeg ilé náà máa rò pé òun náà já mọ́ná tí kò dẹ̀ já mọ́ nádà. Pàlàpàlà ìlú àpàlà sọjí kúkú sọ oríṣiríṣi fún wa, àwa la believe nígbà yẹn, ó dẹ̀ ti hàn lẹ̀ báyìí. Ẹ̀kọ́ tí ń fojú àwọn ẹ̀bí kí wọ́n ti ń pè ó ti hàn báyìí. Anyway, ẹ jẹ́ ń dè mọ́ bẹ́ẹ̀ kí n má bẹ̀ speaker jù. Pẹ̀lẹ́ o, congratulations gẹ̀ǹgẹ̀ǹ. Àwọn ọmọ ẹgbẹ́ Àbíkẹ́ wọn rogun tó ráwọn lọ́ máa dáwọ́ housewarming party, all in the name of kí òun ṣàfẹ́ get attention bá mi. Ó fẹ́ kú síbẹ̀. Kí ló dé, Àbíkẹ́? Now move on. Is that hard for you to do? O ṣáà ń clinch. Olórí Adérónkẹ́, lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ tútù sọ o. Ẹ sá 440 lọ́dọ̀ Àbíkẹ́. Ẹni tí ọkọ yín ò fẹ́ rí, tí ò fẹ́ gbọ́, ṣé yẹn wá ló wá yẹ kẹ́ máa clinch mọ́ pé ẹ fẹ́ máa ya fọ́tò àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Olórí Adérónkẹ́, ẹ má jẹ́ ń bọ́ta wá o, ẹ má jẹ́ ń bọ́ta wá o, ẹ má jẹ́ ń bọ́ta wá o, ẹ jẹ́ ń dè mọ́ bẹ́ẹ̀. Congratulations o. Ọjọ́ wo ni a máa wá jẹ rice ìṣílẹ̀ báyìí o?
Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. We can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son, You can buy for your son as well. You can buy for your husband, mummies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly ní o. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake o, wool original one o. Honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.